Ẹ káàbọ̀ padà, Iyì episode 5 rèé. Mosún ti délùú Èkó. Àárọ̀ ọjọ́ kejì, Ayọ̀délé tí ń ṣe Mrs Oseni mú Mosún lọ bá àwọn alábàágbé wọn nítorí ilé tí Mr Oseni, ìyẹn bàbá Ayọ̀délé, ilé tí wọ́n ń gbé, ilé tó kọ́ fúnra rẹ̀ ni. Ṣùgbọ́n ó kọ́ bíi boys quarter kan sí ẹ̀gbẹ́ kan. Boys quarter yìí dàbí yàrá kan, pálọ̀ kan, ilé ìdáná kan lọ́nà méjì, self-contained méjì, ilé tó jẹ́ pé wọ́n ní àwọn alábàágbé méjì nínú ọgbà àwọn ń bẹ̀ náà. Ṣùgbọ́n ní bí wọ́n ṣe ṣe tó jẹ́ pé ilé landlord, ìyẹn Mr Oseni, ó dá dúró báyìí, wọ́n kọ́ boys quarter wọn sẹ́yìn. Mr Oseni mú Mosún lọ bá wọn pé àbúrò mi rẹ̀, wojú rẹ̀, òun ní máa bá wa gbé báyìí o, ìlú wa ló ti wá o, ọmọ àbúrò ìyá mi ni, ẹ̀jẹ̀ mi ní nǹkan kan. Gbogbo wọn sì kì í káàbọ̀. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì kí Mr Oseni tó máa jáde, ó pe àwọn ọkọ̀ ẹ ṣe àwọn ọkọ̀ tí máa ń gbé àwọn èèyàn tí wọ́n bá fẹ́ lọ ibì kan, tẹ́ bá fẹ́ lo mọ́tò yín àbẹ́ẹ̀ ní mọ́tò, òun fẹ́ ṣèpolówó fún wọn ni. Ó pe àwọn ọkọ̀ yìí wípé ó yá o, ẹ wá gbé wa débi báyìí. Báyìí ni wọ́n ṣe kó sínú ọkọ̀. Wọ́n lọ ṣọ́ọ̀bù arábìnrin kan tí wọ́n rán aṣọ ìgbàlódé. Wọ́n fi orúkọ Mosún sílẹ̀ síbẹ̀ wípé iṣẹ́ yìí ó ti kọ́ ọ dé àárín méjì ọ̀nà. Ọtí ẹ̀kú kó kọ́ àwọn aṣọ kọ̀ọ̀kan tí wọn ò tí ì kọ́ nígbà tó wà nílùú ni. Ẹ̀ẹ̀mẹ́rin láàárín ọ̀sẹ̀ ni yóò mọ̀ wá, aago 8 sì ni yóò mọ̀ dé ibiṣẹ́, a sì fẹ́ kó máa kúrò ní ibiṣẹ́ ní aago 5. Ọ̀gá ní kò burú. Ọ̀gá ṣe àwọn àyẹ̀wò kankan fún Mosún, rí wípé ah, ọwọ́ ọmọ yìí ti mọ iṣẹ́ náà gidi. Kódà inú rẹ̀ dùn wípé ọmọ yìí yóò wúlò fún òun pàápàá látara iṣẹ́ tí ọmọ náà ti mọ̀. Kódà ó mọ aṣọ ọkùnrin rán, ó mọ aṣọ obìnrin rán pàápàá. Ṣé bí ẹni tó kọ́ ọmọ yìí ní iṣẹ́ ọkùnrin ni nílùú wọn, àti aṣọ ọkùnrin àti aṣọ obìnrin ni ọmọ yìí mọ̀ ní dáadáa tó sì ń rán. Inú arábìnrin dùn ní tiẹ̀ dáa, ẹ wo irinṣẹ́ lẹ mú wá fún wa yìí o. Lẹ́yìn náà wọ́n sọ̀rọ̀ owó iṣẹ́, wọ́n sì parí rẹ̀ síbẹ̀. Wọ́n tún ń tọ́jú ilé, ó ń tọ́jú ẹ̀gbọ́n rẹ̀, ó sì mú oúnjẹ sí dáadáa lọ́mọ ọdún 15, ṣùgbọ́n ohun tí ń bẹ lọ́pọlọ rẹ̀ ju ọjọ́ orí rẹ̀ lọ. Báyìí ni wọ́n ṣe ń bá a lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Gbogbo ìgbà tí bàbá Ayọ̀délé tí ń ṣe Mr Oseni bá dé láti ibi iṣẹ́ ni máa ń ra oríṣiríṣi ẹ̀bùn wá fún ìyàwó rẹ̀ Mrs Oseni àti Mosún tí ń ṣe àbúrò ìyàwó rẹ̀, torí ó ń rí bí wọ́n ṣe ń tọ́jú ọmọ yìí tí ń ṣe Ayọ̀délé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Ayọ̀délé pọ́dún kan. Ní àárọ̀ ọjọ́ kan, Mr Oseni ti múra ń lọ sí ibi iṣẹ́. Ó ṣàkíyèsí wípé ìyàwó rẹ̀ ń ṣe bákan. Ó wòye pé kí ló lè ṣẹlẹ̀. Ó súnmọ́ ìyàwó rẹ̀, ó béèrè pé ṣé kò sí. Ìyàwó rẹ̀ ní ara òun ṣe bákan. Ló bá ní wò ádàkà jọ délé ìwòsàn kí n tó máa lọ ibi iṣẹ́. Wọ́n gbé ọmọ fún Mosún, àwọn méjèèjì gbéra ó délé ìwòsàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi àyẹ̀wò. Lẹ́yìn tí wọ́n lo odindi wákàtí 3 nílé ìwòsàn, ìkan nínú àwọn dókítà tí ń dá Mrs Oseni lóhùn pé Mr Oseni wípé ẹ dákun, jẹ́ kí n rí yín. Nígbà tí Mr Oseni wọlé tọ̀ dókítà yìí lọ, dókítà sọ fún Mr Oseni wípé ǹjẹ́ mọ̀ wípé ìyàwó yín ti lóyún? Ló kí lẹ pé dókítà? Kódà Mr Oseni fẹ́ẹ́ gbé dókítà yìí sókè, inú rẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kún. Dókítà sọ fún wípé ní báyìí o, ìyàwó yín láti sinmi dáadáa, gbogbo ohun tẹ́ ẹ bá lè fi ràn lọ́wọ́ kí oyún yìí fi dúró dáadáa ní oṣù 3 sí oṣù 4 wọn ni kẹ́ ẹ ṣe. Inú Mr Oseni dùn, kò lè mú ayọ̀ yìí mọ́ra. Nígbà tó máa jáde sí ibi tí ìyàwó rẹ̀ wà, ẹ̀rín ló ní kóun rí, ṣùgbọ́n ẹkún ni Mr Oseni bẹ̀rẹ̀ sí ní sùn. Eléyìí jẹ́ kí ẹ̀rù bà ìyàwó rẹ̀, kò mọ ohun tó ṣẹlẹ̀. Lónà bá ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹkún yìí pọ̀ tó jẹ́ pé àwọn èèyàn tó wà mẹ́rù bóyá ìròyìn ìbànújẹ́ kan ni arákùnrin ìfẹ́ sọ fún ìyàwó rẹ̀. Báyìí ni Mrs Oseni náà ṣe jókòó tó bẹ̀rẹ̀ sí ní sunkún láì mọ ohun tó ṣe ọkọ rẹ̀. Lẹ́yìn tí ọkọ rẹ̀ rí i pé ó ń sunkún, ó ní ah, dákun mọ́ sunkún, ìròyìn ayọ̀ ni mo fẹ́ sọ fún ọ, mi ò mọ̀ pé kó ni mò ń sùn, ayọ̀ ni mo lérò pé mò ń yọ̀. Ó sọ fún ìyàwó rẹ̀ wípé kó jẹ́ káwọn jáde kúrò nílé ìwòsàn, wọ́n ti fún wọn ní oògùn tó máa lò, wọ́n sì ti fún wọn ní àwọn ọjọ́ tí wọ́n máa fi padà wá láti wá yẹ ara wọn wò. Nígbà tí wọ́n jáde síta, Mr Oseni pé tẹ́gísì kò wá gbé wọn. Inú tẹ́gísì ni Mr Oseni ti sọ fún ìyàwó rẹ̀ wípé ǹjẹ́ òun ipò ti lóyún oṣù àti ọ̀sẹ̀ 2 tí ń ṣe ọ̀sẹ̀ 6. Mrs Oseni ranjú kalẹ̀ báyìí, ó wò pé èmi náà nínú ikùn mi náà, ha, ayọ̀ yìí pọ̀, ó dà kó lè sunkún. Báyìí ni wọ́n ṣe délé. Bí wọ́n ṣe ń délé gẹ́ẹ́ báyìí náà ni Mr Oseni pé Mosún. Ó sọ fún yín pé láti òní ìlọ wọn máa fún ẹ lówó oṣù. Lóòótọ́ lè jábúrò ìyàwó mi, ṣùgbọ́n òun mi kì í máa fún un lówó oṣù torí gbogbo iṣẹ́ ilé ìpátá ni wàá máa ṣe báyìí. Dákun. Mosún ní daddy, ẹ má ṣe yọnu, ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ ní Mosún jẹ́ kó fún un. Báyìí ni wọ́n ṣe ń bá a lọ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Nígbà tí oyún Mrs Oseni pé oṣù 3, Rẹ̀ ṣàkíyèsí wípé ìtọ́jú, ìmójútó àti ìfẹ́ tó fi hàn sí ọmọ wọn Adéwálé ó dínkù, ṣùgbọ́n ọkọ rẹ̀ wò wípé bóyá bí oyún ṣe máa ń ṣèyàn nù. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, oyún ìpò oṣù 8, Mrs Oseni ò tiẹ̀ fẹ́ rí mí Adéwálé láàtàn rárá. Ní alẹ́ ọjọ́ kan, Mr Oseni pe ìyàwó rẹ̀ wípé, "Wá ń bì, ṣé oyún ní í ṣe ọ́ ni àbí nǹkan míì?" Ìyàwó rẹ̀ dá lóhùn wípé, "Kí ló dé? Irú ìbéèrè wo nu?" Ọkọ rẹ̀ ní, "Hey, bó ṣe ń ṣe sọ́mọ yìí, ẹ̀rù ń bà mí o. Mo rí bó ṣe gbá a lánàá nígbà tó sunkún wá bá ọ tó ní mummy, ó gbá ọ tó fún un nípa, kí ló lè ṣe ọ́? Dákun, Akóredé lọmọ yìí jẹ́, Akóredé ni. Wọ́n sọ pé torí pé o ti ní ìkókó wọn máa ṣe bákanbákan." Ìyàwó rẹ̀ pòṣé, ó dìde, ó sì wọlé lọ. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, Mọ́sún ti jí, ó ti múra, ó ti múra fún Adéwálé bákan náà, ó ti dáná. Ó sọ fún àǹtí rẹ̀ wípé òun ti ń lọ ibi iṣẹ́, òun á ní láti gbé Adéwálé kóun gbé e sílẹ̀ nílé ìwé kóun tó wá lọ. Ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ sọ fún wípé, "Rárá, gbé sílẹ̀, èmi á gbé e wá sí ilé ìwé wọn fúnra mi tí n bá ti ṣe." Ọkọ rẹ̀ ní, "Rárá o, má ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú bí ikùn rẹ̀ ṣe ga ẹ̀, ó ṣe tó wá ní wàá gbé ọmọ kàkà yẹn kí Mọ́sún dúró sílé kó má lọ síbi iṣẹ́. Iṣẹ́ tòní tí ò bá lọ ò ní pa ọ́. Bó bá jẹ́ pé òun ò kọ́ mọ́ ń fara yí ọ kó tó di pé ìwọ jáde." Bọ́kọ rẹ̀ ṣe ń sọ yìí, bẹ́ẹ̀ náà ló sá ń kanra pé, "Ẹ fi mí lẹ̀, mo ní nǹkan tí mo fẹ́ nìyẹn, ẹ fọmọ sílẹ̀ fún mi." Mo sún mọ́ra, ó jáde, ọkọ rẹ̀ náà jáde. Bí wọ́n ṣe lọ tán, tó di nǹkan bí aago 9, Mrs Oseni po tíì, ó gbé sórí tábìlì, ó wọ balùwẹ̀ lọ, ó lọ tọ̀. Ẹ̀kú mọ̀ pé olóyún tó bá ti ń pòṣù bíi mélòó 6 sókè, ìṣẹ́jú ìṣẹ́jú ni. Ọmọ yìí wá síbi tíì yìí, ó gbé tíì náà, ǹjẹ́ kó gbé e mu, ó kúrò níbi tí Mrs Oseni jókòó sí, ó rìn lọ síbi tòsí balùwẹ̀. Iṣẹ́ àwọn ọmọ kékeré láti iwájú balùwẹ̀, ó tún rìn lọ síbi dining, ó wá tún padà gbé tíì òun padà sí orí tébù. Gbogbo bó ṣe ń rìn náà ni tíì yẹn ń dànù díẹ̀ díẹ̀ díẹ̀. Ọmọ tá à ń sọ ṣàkúmọ̀ pé ó ti lé ní ọmọ ọdún 2. Gbogbo bá a ṣe ń sọ yìí, ọmọ yìí ti dá, ó ti mu díẹ̀ nínú tíì náà, tún gbé padà sórí tébù. Nígbà tí Mrs Oseni máa jáde láti inú balùwẹ̀, tíì tí Adéwálé dà sílẹ̀ ló gbẹ́sẹ̀ lé. Ẹsẹ̀kẹsẹ̀ tí Mrs Oseni gbẹ́sẹ̀ sórí tíì yìí, ó wọlẹ̀, ó rí wípé tíì ni òun gbẹ́sẹ̀ lé. Ó gbìyànjú àti dúra. Bó ṣe ń gbìyànjú sọ́tún sósì tó ń jà fitafita wípé kóun má fi kù lélẹ̀ náà ló fi ojú ara lélẹ̀ wóyì. Lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀jẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní pọ́n lára rẹ̀. Ọmọ yìí wò ó níwò pé ẹ ṣe àwọn ọmọ kékeré kò mọ ohun tó lè ṣe. Mrs Oseni pariwo, "Ẹ gbà mí o, Adéwálé ti padà bà tèmi jẹ́ o." Ariwo yìí pọ̀ tó jẹ́ wípé ìkan nínú àwọn tí wọ́n jìjọ ń gbélé ṣe mọ̀ pé a sọ síwájú wípé ilé tí Mr Oseni kọ́ yìí, ó kọ́ boys quarter méjì síbẹ̀. Ìkan nínú wọn ò tí ì lọ ọjà láàárọ̀, ó sáré wá gidigidigidi, ó gbá ilẹ̀kùn ẹnu ọ̀nà títí torí Mrs Oseni ti ṣán kínní sílẹ̀kùn lẹ́yìn nígbà tí àbúrò rẹ̀ àti ọkọ rẹ̀ ti lọ ibiṣẹ́. Bẹ́ẹ̀ ló ń pariwo, "Madam, kí ló ṣẹlẹ̀? Sílẹ̀kùn." Nígbà tí ọmọ kékeré rí bí Mrs Oseni ti ń ṣe ìyá rẹ̀ ṣe ń sunkún, lónà wọn bẹ̀rẹ̀ sí ní sunkún. Ariwo inú ilé yìí pọ̀. Arábìnrin yìí lọ sí ẹ̀gbẹ́ níbi wíńdò tó di wípé ariwo òun ti pọ̀, bóyá ó ṣeé ṣe kóun rí Mrs Oseni. Ó rí wípé kọ́tìnì ti wà ní kíká sílẹ̀, kò rójú Mrs Oseni. Bẹ́ẹ̀ ló rí pé ariwo òun ti ń lọ ọlẹ̀ ju bí Mrs Oseni ṣe ń pa ariwo òun síwájú. Ó mú fóònù rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó pe Mr Oseni. Fóònù náà dún tí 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 tí, Mr Oseni ò gbé fóònù. Bó ṣe mú orí lé ṣọ́ọ̀bù rẹ̀ rèé. Ṣọ́ọ̀bù Mr Oseni sí ilé wọn sì rèé, tí ẹ bá gbé ọ̀kadà, ìṣẹ́jú bíi 40, 40 minutes ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé mọ́tò, ó lé wákàtí kan. Bárábìnrin ṣe gbé ọ̀kadà rèé, eré lẹ́lẹ́lẹ́, kò rínú ilé wọ̀, kò sì rí ọkọ rẹ̀ pè. Ǹjẹ́ kí wọ́n tó padà dé, kí ló ṣẹlẹ̀ sí Mrs Oseni? Ẹ tẹ̀síwájú sí apá kẹfà ìtàn yìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ wípé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ẹyẹ bọ̀ lápò ni o. Ẹ má wàá bínú wípé ní àná láti ní a máa mú episode 5 wá tá a mú wá. Ẹ wo, ibi tá à ń lọ jìnnà, ibi à ń yà sí ló pọ̀. Ẹ ṣáà má bínú sí wa. Ẹ ṣeun o bí ẹ ṣe ń love, ten like, ten share. Ẹ kú ojúlọ́nà episode 6 ìtàn yìí.